A máa gúnni ní gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe ipò. Ẹ bá jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe fúnra ra wa. Tá bá wà nípò, ẹ bá jẹ́ ká rántí ọjọ́ ọ̀la. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa fi sùúrù ṣe. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa rántí ọjọ́ ọ̀la. Tá bá wà nípò, ẹ jẹ́ ká rọra ṣe, ká máa rántí wípé fúngbà díẹ̀ ni. Tá bá wà nípò, ó máa gún ni ní ipò, ó máa ń gún ni ní àsìlò ipò, ó máa ń fogun abẹ́lé. Àsìlò ipò, ìbẹ̀rẹ̀ ogun ni. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa rántí ọ̀la.
Ẹ ṣeun, ẹ kú dìde, ẹ ṣeun.
Ẹ bá ti dáàfin, ẹ bá wa kí bàbá.
Àjíṣe.
Ẹ gbọ́.
Bàbá ò gbọ́.
Ẹ bá wa kí bàbá.
Ẹ̀yin.
Ṣé ò sí?
Bàbá wa, ọ̀rọ̀ láti sọnù ilé wọn kò lè dọ́là kẹ́tọ́ wá sọ pé kò rí báwọn mọ́. Tí ẹ bá ṣe pé ẹ ṣì ní ìpinnu míì, àyè wà báyìí kẹ́ ẹ tún ìpinnu yìí ṣe. A lè padà láàfin ká lọ sọ nǹkan ẹ̀mí fún kábíyèsí kó wá dọ̀là kẹ́tọ́ wá ní kò rí báwọn mọ́ o. Torí ẹ jẹ́ ká mọ inú yín ká lè mọ̀ tá a sọ fún kábíyèsí.
Olóyè, ṣé ẹ fẹ́ gbọ́? Kájú abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ báyìí náà ni ọmọ fi lélẹ̀. Ṣé ẹ fẹ́ gbọ́? Mo wí fún yín pé mo fi tọwọ́tọwọ́ sí i, tí gbogbo ara mo kó ṣiṣẹ́, kò sí ohun tó yẹ. Ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ gbọ́?
Èyí ń dà.
Ẹ wò ó, ẹ rò ó dáadáa o, nítorí èèyàn ò ní mọ ọkọ ọmọ tán kó tún lóun tún fẹ́ màlè rẹ̀ o. Eléyìí ò ní ṣeé ṣe. Gbogbo ohun tẹ́ ẹ bá ti fẹ́, òun ni ló bá yín fẹ́, òun náà sì ní kábíyèsí náà ó bá yín fẹ́. Torí ibi tá a fẹ́ kó bì lálẹ́ wù sí, igi ti wù ń bẹ́ẹ̀ o. Eléyìí ò ní mọ̀ ẹ̀yìn.
Kò séwu.
Ló bá tán.
Kò séwu, a ti tẹnu dáa àbí bá lè mi. Ẹ wo, kò séwu, tapá tẹtán gbogbo ara wa a ti fi sí.
Ṣé pé ibi afẹ́ kí obì wù sí.
Àwọn ti lálẹ́ wù.
Ló bá tán, ẹ ṣeun, ẹ ṣeun o.
Ẹ ṣeun.
A ti jẹ́ ifún kábíyèsí o.
Ẹ ṣeun.
Ẹ ṣe o.
Ẹ ṣe bá kí bàbá o.
Ẹ wọ́n pé kò sí wàhálà kankan.
Kò séwu.
Bẹ́ẹ̀ dé lọ́la gan, ẹ wá mú nǹkan yẹn mọ́.
Ẹjọ́ yín pọ̀ fún èjì àrùn.
Wọ́n lè mọ̀ pé àti fọwọ́ sí i ni, wọ́n lè mọ̀ ni. Ẹ lẹ́ o.
Ó tiẹ̀ dá, Elédùà ló pọ̀ bà mí. Èmi ń rè já ewé ni ohun tí mo ní òun wá dà.
Ìyá, ìrírí kankan náà ni mo fi wá, ìyá.
Àṣàbí, kò sábùjá lọ́rùn ọ̀pẹ o, láì ṣe pé orí ohun tí mo pé o lọ wá wá.
Ìyá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n fojú sunkún ọmọ, ẹ ṣàánú mi, ìyá.
Wò ó, kó má bàa wá já sí pàbó pátápátá délẹ̀ ni mo ṣe pé o lọ wá ohun tí mo pé o wá wá o. Bó o bá ti wá rí i, sí ti ń ṣe o.
Elédùà, ṣàánú mi.
Á dáa kó o tètè kó lọ wá ohun tí mo
Má jẹ́ sọ fún ọmọ, Elédùà ṣàánú mi.
Èmi ni. Wọ́n tẹ̀lé mi.
Elédùà ṣàánú mi.
Arábìnrin. Èmi ló dé.
Ìyá wa, ẹ má bínú kìnkìn yín. Ọmọ mi ní rọbí lọ́dọ̀ ìyá bíi látànà, wọ́n sì tí ì bá ṣe nǹkan wọn ló mọ́jọ ọmọ mi kú o.
Kò lè kú, àní fojú sunkún ọmọ. Ṣé owó tá a ná kùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ó kù, yá wa.
Wá ní wá ní. Ẹ sì farabalẹ̀.
Ẹ má bínú.
Ẹ gbà lọ́wọ́ mi, ẹ tètè lọ fi ṣe ohun tó ní kẹ́ ẹ ṣe.
Ìyá wa.
Bẹ́ẹ̀ ni.
Ìyá wa, gbé mi sọ́lá, ẹ mọ̀ ṣeun. Ẹ ní sunkún ọmọ, ibi tẹ́ ti mọ́wé ọ̀pọ̀ ọ̀pọ̀ ló máa wà bẹ́ẹ̀.
Làkẹ́ làkẹ́.
Ẹ ǹlẹ́ o.
Àwọn ni ẹ.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Ah, Àlàkẹ́ ọmọ ló da báyìí, bóun ni ọba ti dùn tó kírú eléyìí jáya lọ́ọ̀dẹ̀ mi.
Ìwọ ni wọ́n ṣe ní.
Bá mi. Bá mi.
Èyí ni wọ́n wà.
Àyíbá yìí mú wa bá mi.
Èwo ló wá ń ṣe?
Ẹ kí ní ẹ̀rọ ọkọ tẹ ní kí n ṣe náà mò ń ṣe.
Bóò ni?
Ah, dáadáa bá mi.
Dáadáa mo bá ọ.
Dáadáa ní bá mi. Bá mi, ọ̀rọ̀ kan bẹ níkùn mi tí n fẹ́ bá yín sọ.
Ọ̀rọ̀? Ṣé ò sí?
Bá mi, ẹ̀yin àgbàlẹ̀ pálówe, ẹni tó bá tó kọ́mọdé nọ́kọ́, ó yẹ kó nọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá tó kó nádàá, ó yẹ kó nádàá.
Yóò ní.
Bá mi, ẹ̀yin náà lẹ pòwe fún mi wípé ìgbà ló mú àgbàlagbà tó fún mi ìgbà jẹnu gbanigbangba níbi táwọn tó ju àgbà tí ń fọgbọ́n àgbà wò ìgbà.
Ẹ máa wọ ọmọ èmi ní pòwe wájú rẹ Ọ̀dà ọ̀dà mò ń gbọ́.
Àbá mi tó pé wájú yín o. Bá mi, ẹ̀yin náà wò mí, ẹ wo bí mo ṣe wà yìí, ṣé kò tó kí n náà ya ń lé ni? Ẹ wo àwọn tẹ́ ẹ jọ bí wa ń gbà kan náà, gbogbo wọn ti náà ya ń lé, tọ́dẹ̀ ti bímọ. Bá mi jẹ́ rò mí pè ní.
Ọwọ́ dàbí gbọ́mọdé bá tó lọ́kọ́ yọ lọ́kọ́, bọ́ bá sì yẹ kọ́mọdé ọ́ ládàá Ẹ yọ ládàá.
Bẹ́ẹ̀ ni bá mi.
Kìí ṣe pé kò yẹ kó o ti níyàwó, gbogbo ẹ̀ lọ yà wá náà, ṣùgbọ́n a sì yóò wù ú lọ lọ́hùn ipò tó wà yìí náà ni.
Bá mi, Elédùà tẹ̀ ti ṣe.
Ọlọ́run ó ṣe é. Ọlọ́run ó ṣe é.
Àná Ọlọ́run ti ṣe.
Ọlọ́run ti ṣe. Ọ̀yà ṣáà wò.
Mo ti náyà tí ń fẹ́fẹ́. Mo ti náyà tí ń fẹ́fẹ́.
O ti lẹ́ni tó fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ẹ̀ tá wá ní tọ̀hún. Àti pé agboolé ò gan ló ti wá.
Lágboolé bàbá Àlàkẹ́ ni.
Agboolé bàbá Àlàkẹ́. Agboolé bàbá Àlàkẹ́. Ṣé èsè bàbá Àlàkẹ́ lókè odò?
Ẹ lókè páàdì.
Tòkè páàdì. Ẹ má gbọ́, ọmọ wo ló wá wà nílé wọn tí ó wá dàbí ẹni pé orí?
Àlàkẹ́ gangan ni. Àlàkẹ́.
Àlàkẹ́ ló pè é. Àlàkẹ́ lórí. Ó sì pé òun ọ̀fẹ́ o.
A ti jọ sọ̀rọ̀ gan pàápàá.
A jẹ́ pé kò sí ní tọ́lọ́hun ò lè ṣe. Kò sí ní tọ́lọ́hun ò lè ṣe. Bọ́ bá ṣe wùn ún ní sọlá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà àbáyé nu. Ọ̀dà àbáyé nu. Ayọ̀ ló kù ká máa yọ̀, ká máa jó ni. Sọ gbọ́, jẹ́ wá sòótọ́ kan fún wa.
Bẹ́ẹ̀ni.
Ní ìsìn bó ti sọ fún mi, èmi náà ó gbéra bíi bàbá dáadáa. Wọ́n wá àwọn alárinà tó nítumọ̀ àti tó ní kìmí. Àwọn ni wọ́n bá mi parí iṣẹ́ tó kù. Ẹ̀ẹ́n tó kù ń bẹ̀ dáadáa mi. Sọgbọ́.
Mo jẹ́
Èyí tó kù ń bẹ̀ dáadáa èmi o. Sọgbọ́.
Èmi náà dá láyà.
Ṣé ẹ̀ màgbálùmọ̀ ni nàbí kí ó dé kó tó wá do ní kankan hàn báyìí?
Bó fún ti funfun bí ọsàn ni mò ń ṣe ń wò ó pé kí náà wà nù rẹ̀.
Ó máa ń lọ́mọ nù.
Àyìnkẹ́.
Baálé mi.
N ò déédéé pè ọ́. Àrà mo rí o. Gbóná, ǹjọ́ ọmọ rẹ tiẹ̀ bá wa sọ pé òun rí aya tó ń fẹ́ fẹ́?
Kọ́dà kò sọ nǹkan kan fún mi, wọn ò gbọ́ nǹkan kan.
Pẹ́rẹ́.
Pínrín. Kò bá mi sọ nǹkan kan.
Torí èyí tó jẹ́ ń wá sọ fún ẹ gan kí n tún béèrè ni pé ọlágbólé bàbá Àlàkẹ́ lòun ti rọ́mọ náà.
Bàbá Àlàkẹ́. Ọmọ wo gan ló wá rí bẹ́ẹ̀ o?
Mo ní ta lọmọ ọ̀hún nílé bàbá Àlàkẹ́? Lọ́ba ní Àlàkẹ́ gangan ni.
Àlàkẹ́.
Máa wò pé Àlàkẹ́. Ó sì lóun ọ̀fẹ́ ọ. Ó ní hẹ̀n. Ó pò wọ́n ọ̀fẹ́ ọ, ó ní bẹ́ẹ̀ ni. A jẹ́ pé a ṣèyí òun lọ lọ́hùn nù. Èyí ọmọ wa ní kẹ́mi ọ wá sọ fún ọ ná.
Ọba yìí pé ọba fọwọ́ sí i kémi ó tó mọ̀ gbèsè tèmi ó gbé o.
Baálé mi, ṣe rí gbogbo ìbéèrè tẹ́ sọ yìí àti gbogbo ọ̀rọ̀ tẹ́ ti sọ bọ̀ tẹ́lẹ̀, kódà mo fapá sí i, mo fẹsẹ̀ sí i, mo fi gbogbo ara sí i. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ni kẹ́ ẹ wá ṣe ní kán mọ́ ń kóbó, kẹ́ ẹ má jẹ́ ó pẹ́ owó tí ń pẹ́ nù sàké.
Ìwọ náà ti ń retí irú nǹkan bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ mo ti ń retí rẹ̀ ń gbàtẹ́ iná kúkú mọ́ irú ipò tọmọ wá wà.
Ọ̀wù.
Mo ti ń retí irú ọjọ́ òní ti pẹ́ o.
Àyìnkẹ́ ò rí ẹ ọ̀rá nísìnyí, èmi náà ó ṣe pápápá ni.
Ẹ ṣe kán mọ́ ń kóbó.
Torí wọ́n wá wá alárinà tó nítumọ̀, alárinà tó jiná ni wọ́n wá wá lọ. Àwọn náà wàá bá mi parí ètò tó kù.
Ẹ káre, ẹ káre.
Ọlọ́run ṣeun náà ni, Ọlọ́run ti ṣe ni, Ọlọ́run ò ní fìyà jẹ wá lórí ọmọ. Ìràwé gbó kọ́ má jẹyà ọjẹ gbó, ìràwé ọ̀dàn kọ́ má jẹyà ọjọ̀dàn, ẹlẹ́dàá wa
kọ́ má jẹyà ó jẹ wá.
Ó baálé mi.
Ta lẹni tó sọ pé lóun ò rí wa?
Mẹ́bẹ́ alárinà àbí kí ló pera rẹ̀?
Èmi wà o, èmi wà alárinà.
Ẹ dákun, kí ló kọ yín?
Alárinà ló ń pè mí láàrin ìlú, alárinà ló ń pè mí.
Ẹ̀yin mọ̀rọ̀ fọkùnrin kọnù.
Ẹ pè já ara mi jẹ sìgìsìgì bá a wà, èmi wà mòró folú alárinà. Ọ̀pọ̀ orúkọ mi já, mo nífẹ̀ẹ́ sí jù kọ́ pè já.
Ọ̀sẹ̀ wa jẹ́ kó dáàdì dùdùdù báyìí kó tó wá.
Ẹ ní bínú ni, ẹ má bínú wípé mo fi alẹ́ mo fi wá ọ̀dẹ̀ yín, ìrìn ní ìlú pọ̀, ìrìn pọ̀ lé ní. Mo á wò pé iṣẹ́ tọ́rọ́ mi sínú ilé yìí ó gbọ́dọ̀ jẹ́ ká tó sùn kó tó di àfẹ̀mọ́júmọ́. Oore mo torí ẹ̀ fi wá lálẹ́ tí mo fi yọjú sí, ẹ má bínú. Láti ìdílé àwọn bàbá Àlàdé mo ti wá.
Àlàdé.
Ẹ àwọn ìran mi wá.
Èmi àti ọ̀dà nǹkan kan pọ̀. Ìyá Àlàkẹ́.
Baálé mi.
Sọ́ra nǹkan lọ́wọ́ wọn ni.
Mi ò ra nǹkan kan lọ́wọ́ wọn o.
Ọ sọ pé ẹ ra nǹkan lọ́wọ́ wọn, wọn sọ pé ẹ jà wọn lówó. Wọ́n wí pé àwọn rí òdòdó kan nínú ilé yìí, wọ́n fẹ́ wàá já kàn wá lọ lẹ sílé tọ̀dọ̀ táwọn, kàn má bomirin, kàn má bomirin, kó má bí sùn, kó má bí wálẹ̀, kó lè má ṣe yẹn, kó má ṣe yẹn. Ọ̀pọ̀ fẹ́ẹ́fẹ́ ọmọ yín wọ́n fẹ́ fi ṣaya.
Ìyá Àlàkẹ́.
Baálé mi, n ò sùn. Dákun, ẹ bàbá Àlàdé èwo ń bẹ̀ o?
Bàbá Àlàdé oníkòkò tó wà lókè odò tó ta kòkò.
Ẹ dákun, ẹ̀yin mọ̀rọ̀ fọlú alárinà àbí kí ló ní ẹ pè ọ́?
Òun náà ni.
Ẹ̀yin bàbá Àlàdé àbí kí ló pè é?
Bá wà bàbá Àlàdé.
Ṣé ó bímọ mi lẹ́yìn Àlàdé ni? Torí kọ́sà tó di pé olúwa rẹ̀ náà di ta ń wọlé. Mo mọ̀ pé kò bí ju ẹyọ kan so lọ, sọ́lọ́mọ mi lẹ́yìn Àlàdé ni.
Ẹnì iwájú ẹnì lẹ́yìn gbódòrò báyìí wà. Àlàdé dá sọ̀rọ̀ ẹ̀, òun náà ni mo torí rẹ̀ wá.
Ẹ̀yin èèyàn mọ̀ burú, ẹ máa yàkà léèyàn tó sì rí mi tó ọmọ kò tí mo wà tọmọ mi ọba wa fẹ́ yàn. Ṣé ẹni tó jẹ́ pé arọ Àlàdé tó jẹ́ pé arọ tí tọ́lẹ́sẹ̀ tí ò lè rìn lọ́mọ mi ọ̀fẹ́? Ẹ má ro bí rò mí tí ẹ̀ ṣe yẹ ọ̀dà.
Àlàdé tá à ń sọ yìí ó máa nù jù.
Eléri ibú ni ọ́.
Òun máa ríran. Lóòótọ́ Àlàdé tá à ń wí ó nẹ́sẹ̀ méjì ṣùgbọ́n.
Gbọ́n tó wí.
Baálé mi, ẹ ṣe sùúrù o. Baálé mi, ẹ ṣe sùúrù o.
Kò ní dáa fún ọ. Ayé rẹ ò ní dáa fún tọ̀tọ̀. Àwa ń dàpàrà sẹ́mi pé ọlójú bàbá kúrò ní.
Ó ti dá, ó ti dá, ó ti yé mi, ó ti yé mi.
Ó sì wà lórí ìjókòó.
A ní ẹ ṣe sùúrù baálé mi, eléri ibú lélẹ́yìí.
Ṣé ẹ máa gbọ́ tẹ́mi sọ ni pé kẹ́ ẹ fóònù ṣe, kẹ́ ẹ bọ́wọ́ olówó ṣe, ẹ bá wa o. Ọlọ́lá ọlọ́rọ̀ tó ní kẹ́ ẹ wá fara yọ́lá, kẹ́ ẹ fara yọ́rọ̀, ẹ pé rọ́ pé ẹ ṣe bẹ́ẹ̀ àbí ṣe bá ládé, ṣe bá òun nẹ́sẹ̀, ẹ lè fi rìn dáadáa ni, ṣe bá wọn rè.
Kò ní dá
Ayé rẹ ti bàjẹ́. Nǹkan sí ọ́ gidi gan ni.
Ẹ bí bá jẹ́ lọ́kọ́ ẹ.
Àwọn àbí ìlọ́wọ́ baálé mi, baálé mi, baálé mi.
Ẹ dábò wọ̀ so.
Tọ́ba tẹ́ bá jẹ́ pé bá lọ́mọbìnrin lé kọ́ lọ rè fún.
Baálé mi, olórí ibú lọmọ baálé mi, baálé mi ẹ̀ dé.
Ẹ dìde kẹ́ ẹ jókòó.
Baálé mi ẹ̀ mọ́. Baálé mi.
Ṣé ò lè?
Kò lè, ìyá mi. Lórí awuyewuye tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí lórí ọ̀rọ̀ ìgbéyàwó, òun ni mo fẹ́ béèrè, kí ló wá dé tó wá pọ̀ tó yìí?
Ṣé orí ọ̀rọ̀ tó béèrè yẹn, ìṣẹ̀dá ìlú wa ni o. Kódà gangan èmi fúnra mi bí mo ṣe dàgbà tó yìí, mo dáyé bá a. Tí alárinà tó bá ti yọjú, tí kábíyèsí bá sì ti fọwọ́ sí i, táṣẹ bá ti gùn, ẹni yẹn ò ṣeé fi lẹ̀ o.
Ìyá mi, ibi tí mò ń lọ gan-an ni. Tẹ́niyàn ò bá wà wù mọ́ ńkọ́?
Ah! Òun ni.
Ìyá mi, tó báwọn ni.
Ó jù báwọn lọ.
Àyàfi kí n yá fẹ́ sàn yá.
Ayọ̀ abara títí. Ṣé ẹ mọ̀ pé ẹ kì í ṣe baba lásán mọ́, ẹ ti dànù ọba.
A máa dúpẹ́ fọlọ́run.
Àlejò ọmọ àṣẹ.
Ẹ wò mí, ṣé rí bẹ́ẹ̀ tí ń wò mí nínú ká ṣe òwò alárinà? Ha bàbá, nínú kẹrùkẹrù ọ̀gá lókété, àbí òye yín? Ẹ wò, kì í ṣe tí yín nìkan ni mo máa kọ́kọ́ ṣe níletò níletò, wọ́n mọ̀ mí dáadáa. Àmọ́ ṣé wá rí, bó tiẹ̀ jẹ́ pé kó tó di pé ó bọ́ sí ẹ, ó ní àwọn ìgbésẹ̀, ó dẹ̀ náwọn nǹkan tí mo ṣe. Àmọ́ mo jẹ́rìí yín, gbogbo ohun tí mo ná o, ẹ dá padà fún mi o. Ṣé ẹ tún wá rí, kábíyèsí ní àfi kẹ́ ẹ mú ẹ wá báyìí, kẹ́ ẹ jọ fojú rin ijú báyìí, kóun mọ̀ yín, kẹ́yìn náà sì mọ̀.
Sáàfin.
Bẹ́ẹ̀ni.
Àbí kò wá tán bí?
Bó bá ti yá, ó ti yá.
Bàbá, ọwọ́ yín ló wà, ẹ̀yin lẹ́ẹ̀mọ́jọ́.
Wọ́n ti fàṣẹ sí.
Bàbá ti gbọ́.
Àdúgbò alárinà. Ẹ ò ní ṣe tì.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ó máa rí ṣe ni.
Àṣẹ.
Bó bá ti ń náwó báyìí, ó máa rí mú.
Àṣẹ.
Tó bá ti ń sọ báyìí, ó ayé ọmọ gbóhùn rẹ.
Àṣẹ.
Tí wọn ò ní gbà, wọn ò ní gbọ́.
Àṣẹ.
Lórí gbogbo ojú náà ń tó wá.
Lọ́pọ̀ lọ́pọ̀ ló fi gbà.
Bàbá ti ní o, kábíyèsí o, bàbá ti ní kábíyèsí o, àṣẹ bàbá. Ẹ̀yin kábíyèsí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ fún mi wípé ẹ fẹ́ mọ bàbá ọkọ ọmọ yín, àwọn ẹ̀ àwọn ni.
Bàbá ọmọ tó lóun ó fẹ́ ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, àwọn ni.
Dákun.
Arákùnrin, olúwa mi ń bọ̀ sọ̀rọ̀.
Kábíyèsí ń bọ̀ sọ̀rọ̀. Àkànjí àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ tiẹ̀ mọ́ra.
Ẹbí tẹ̀ mọ́.
Ọmọ olóòfújà.
Kábíyèsí mọ̀ délédélé.
Olóòfújà ọmọ àkìtì ojú ọmọ tó gbógun jù.
Kábíyèsí o.
Ojú mi dáadáa.
Kábíyèsí ọgbà Adégbọlá.
Àjẹ́ ò ní kó làákàyè. Nígbà wọn sọ fún ọ pọ́dọ̀ mi ló ń bọ̀, ó yẹ kí làákàyè rẹ sọ fún ọ pé ṣó yẹ kí n déwájú ògbóni yìí kágàn náà mú ọ. Àkànjí ọmọ múra mórú ọmọ olóòtú tọ̀nà.
Kábíyèsí o.
Bí bá a ṣe pé nírun ọ ṣó yẹ kó o déwájú mi. Àmúdí wà lára eléyìí tó ń lọ yìí.
Alágànná ni.
Àádọ́ lára rẹ̀ lé bá.
Ẹ mọ̀ wòye náà kábíyèsí.
Olúwa mi, bí mo ti ń wò tẹ́ ẹ dárúkọ rẹ̀ tẹ́ ẹ kìgé.
Ó sì.
Olúwa mi, ó mọ̀ yín.
Ó sì. Ó sùn.
Wọ́n sùn.
Ó sì.
Olúwa mi.
Ó sì.
Mo ti sùn. Mo sùn. Mo sùn.
Alámòdì ń bẹ lára eléyìí tó lọ ọ̀dà ló kò burú. Káwá ní ọmọ rẹ, ó má lágànná wálé kọ́kọ́ tó wọ́n ó fẹ́ rè.
Láyé Kábíyèsí, kò ṣeé ṣe.
bẹ́ẹ̀ náà lọ́ yọ̀ǹda fún un.
Kò lè ṣeé ṣe, kábíyèsí.
Kábíyèsí.
Aláàárẹ̀ nìyí tó ń lọ yìí.
Kábíyèsí.
Ó jèrè jàre ìyá ìyálóde.
Bí ṣe ń wo arákùnrin yìí.
Ìyálóde mi.
Mi rò wípé
Ìyálóde mi. Ìyálóde mi àtàtà.
Kábíyèsí o.
Ìyálóde mi. Àní kò mí ò lẹ́lẹ̀bẹ̀ àbọ̀rọ̀ mi ò yí ọ.
Àmọ́ àkànwó pé kẹ́ ẹ mọ tó tẹ̀lé rẹ̀ lọ náà.
Ó sì.
Olúwa mi, ọmọ tí gbọ́ tọ́ba la ṣe.
Mi gbọ́ ọmọ bèbè rẹ ti jẹ́.
Ayé ìṣe olúwa mi.
Kájẹ̀ ní kò yé ìyálóde.
Ó ti yé mi lóòótọ́.
Kábíyèsí, tèmi yé mi o.
Ṣé dodo nǹkan mi bẹ́ẹ̀ ń di kúlédè ọkọ rẹ ni.
Olúwa mi ní Tó ti fẹ́ sàn kankan ni.
Dodo mẹbẹ́ mi mo fọ lóye ìyálóde.
Ẹ̀rù ló ń bà mí kábíyèsí.
Ẹ̀rù asínwín, ẹ̀rù wèrè oníbà ọ́.
Ṣe rí kábíyèsí, èyí tẹ́ ẹ ṣe yìí ó lè dàlúrù.
Kí ló le tó bá wọn? Mo ní kò wù mí ò lẹ́lẹ̀bẹ̀.
Ẹ wò kábíyèsí, mo fẹ́ kẹ́ ẹ rántí o. Ẹ rántí Gbémisọ́lá.
Ìyá wa, ẹ kújọ́ mẹ́ta ọjàre. Ẹ atọ́ ti ọ̀rọ̀ ní jẹ́mọ̀ mi gbẹ́nu lórí ọ̀rọ̀ ọmọ yín tí mo sọ, ọkọ rẹ̀ rè. Ọmọ mi wò ni? Ọmọ yín obìnrin ni.
Olólùfẹ́ mi.
Yé, ẹ gbà mí. Yé.
Kò lè ṣeé ṣe o. Bẹ́ẹ̀ ni mo wí, kò lè ṣeé ṣe o.
Ìyá wa, ẹ jẹ́ kó ṣeé ṣe, mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
Ẹ dákun, mo ní kò lè ṣeé ṣe. Ṣé nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni? Ìyá wa, ṣé bẹ́ẹ̀ ló ṣeé ṣe ni mo ṣe mọ́kọ rẹ̀ wá? Kí ló dé? Nígbà bá ní eégún ilé bàbá mi fẹ́ jó. Ṣé bẹ́ẹ̀ mi náà wọ́n ní kò jó mọ́? Kò lè ṣeé ṣe.
A máa gúnni ní gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká máa fẹsọ̀ ṣe ipò.
Tí ò tó bá yàn gbòòrò rẹ̀. Ẹbí ìlú làwọn ẹbí rẹ̀ wà. Àbí? Ńgbà àwọn tí wọ́n ṣọkọ rẹ̀ wọ́n ránṣẹ́ wá. Táwọn ẹbí rẹ̀ sì sọ pé táwọn fara mọ́. Ẹ̀yin náà tún ránṣẹ́ lọ ilé wọn. Wọ́n náà wọ́n fara mọ́. Dúró, ọ gbàgbé pọ̀nà mi ló ń bọ̀ ni. Wo ẹ̀yin olóyè.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ bá ṣe tán, ẹ bá ń ké sáwọn kinní mi lẹ́gbàdà lọ́hùn kan bá ń kó mọ̀lú méjì ránṣẹ́ sáwọn ẹbí rẹ̀.
Kábíyèsí. Kábíyèsí, ẹ mọ́ bínú.
Ìbínú.
Tèmi yé mi kábíyèsí. Ìdí tí mo fi sọ pé kò lè ṣeé ṣe kábíyèsí, tèmi mọ̀ yé mi.
Ìlú yé ló.
Ẹ dákun.
Ọ̀tún ọ̀tún.
Kábíyèsí o.
Òsì. Ìyálájé mi.
Kábíyèsí o.
Gbémisọ́lá.
Àbọ̀rọ̀ mi ò yọ tìlú yèlú ìkúnlẹ̀ èsì wa. Ìwọ oníkálukú ó jẹ ní Ọ̀dọ́.
Olúwa mi.
Ẹ wo Gbémisọ́lá, ṣé má tàn ọ̀rọ̀ ló ti gbọ́ òun. Ìdálù nìṣèlú.
Bẹ́ẹ̀ni.
Ṣọ́ọ̀tù lùmọ́lúwa mi lórí ni. Bó ti jẹ́nu ntòlúwa mi ti sọ àṣẹ ti gún o.
Kódà yẹ ọyọ ọjọ́ náà torí wọ́n wà. Wọn ò lọ sóde ìyàwó rí, wọ́n débi ìyàwó rẹ̀. Ọgbọ́n ó jẹ ẹ ìyálájé mọ́ bínú ajé ó sì jẹ́ alóde láyé rẹ̀, àwọn ikú ò ní pẹ́ni tó wà ńbẹ̀. Ẹ sọ fáwọn ará ọjà ní kábíyèsí ní ìyàwó kan ṣe wọn ò bá wọn dá sí rí, àmọ́ eléyìí tí wọ́n ṣe yìí
ẹ bójútó.
Mo fẹ́ dá sí i.
Èmi ò tiẹ̀ wá mọ ẹkún alábòsí tí wàá ń sùn báyìí ní ti ṣe kàn mí kò lè yí padà tó pàṣẹ fún kábíyèsí ẹ wá gbà.
Kò sunkún àbòsí, ẹkún ayọ̀ ní.
Wo Gbémisọ́lá, sórí màálù méjì tí kábíyèsí yọ̀ǹda òun, èmi fún ara mi ní kó wá bá ọ ní àgbàlá, yóò ládùn yóò lárinrin.
Yóò ní gbogbo.
Bó ti jẹ́ nù.
Wo mọ gbáradì, ó jèrè.
Bó ti jẹ́ nù.
Mọ́ tún ro nǹkan kan mọ́.
Gbémisọ́lá.
Àbí ọkọ̀ ọjọ́ ọmọlọmọ sọ̀rọ̀
ọjọ́ kò láyọ̀.
Etí wo ní bá ní gbọ́rù rẹ̀ yóò wá kọjọ́ ọmọlọmọ sọ̀rọ̀ alẹ́ wákàtí kèlò. Ọ̀tún.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ jagajigi.
Kábíyèsí o.
Tí n bá rí báyìí inú mi àmọ́ ọdún.
Bó ti dá
Ẹ ṣé olúwa mi.
Àbí?
Ẹ ṣé olúwa mi.
Ó sì rólóyè bí ń gbà míì bí kọ́mọ̀ dáfẹ́rẹ́ mọ́ lọ́nà ọdún mọ́ sí. Ẹ wá lọ sí ẹ̀yin méjèèjì, ẹ lọ sí ìdílé Adésànyà. Tó àwọn ẹbí báyìí báyìí wọ́n wá sáàfin o, wọ́n náà ń ródòdó kan lágbàlá wọn. Ṣé lóòótọ́ ni wọ́n ti fọwọ́ sí i àbí rárá? Mo rò ẹ̀sùn ẹ bá ń bi wọ́n pé mo ní ṣé lóòótọ́ àtòdodo ni wọ́n ti fọwọ́ sí i àbáwọn tí bí kan mẹ́fò lásán ni wọ́n tí mo fẹ́ gbọ́ nù.
Kábíyèsí
Ó ti gbọ́ ọ̀tún.
Tíṣẹ́ bá ti yá. Ó yá náà.
Kábíyèsí o. Kábíyèsí o.
Lẹ́yìn yẹn wọ́n kọ́. Lẹ́yìn náà kọ́ kí n tiẹ̀ ṣe ẹbí rẹ ni.
Ẹ wo kábíyèsí, wọ́n ní pátápátá là fọ́jú o. Kùnà kùmọ̀ là dẹ́tẹ̀.
Níwájú mi.
Ẹ dáríjì mi.
Níwájú mi.
Ẹ dáríjì mi. Ẹ wo.
Wo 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 bí èmi mo fún ọ lóyè bó sì wù mí wọ́n gbàlẹ̀kẹ̀ mi lọ́rùn rẹ.
Ẹ wo kábíyèsí bá gbàlẹ̀kẹ̀ yín kẹ́ gbàlẹ̀kẹ̀ yín lọ́wọ́ mi. Ẹ gbàlẹ̀kẹ̀ yín lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni.
Olúwa mi ò tí ì lọ.
Wọ́n ní kójú Gbogbo ara lògùn rẹ̀.
bọ́.
Ẹ gbàlẹ̀kẹ̀ yín o.
Ìyálóde.
Ẹ wo ó mọyì èèyàn tó ń dupò yìí ni.
Ṣẹ́ni kábíyèsí gbogbo ilé ìtẹ́ ṣe yìí rògbòdìyàn ló máa dálẹ̀.
Kò ní kankan tí ó dá dalẹ̀kẹ̀ mílẹ̀.
Olóyè òsì.
Wọ́n fẹ́ lómi jáde kó láfi mi.
Gbogbo ẹni tó wà nípò ẹ bá jẹ́ ká máa fẹ́ sọ sí ipò. Ipò
pé gbogbo pátápátá ni.
Mo mọ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ. Kí n mọ̀ sọ.
Mọ̀ sọ ọkọ mi.
Ẹ ì bá kábíyèsí sọ̀rọ̀.
Bíi ti bò ó.
Kí ni ìdí pàtàkì tí kábíyèsí fi ní kí n má fẹ́ ọmọ rẹ̀ wọn? Ṣé bá a gbọ́ wípé ọ̀rẹ́ ni wọ́n látilẹ̀?
Adéníkẹ́ ọkọ mi.
Ó ìyá mi.
Mo kúkú ń bá kábíyèsí sọ̀rọ̀. Wo lórí ọ̀rọ̀ tó ń sọ fún mi. Èmi àti bàbá rẹ̀ sì sọ ọ́ lánàá. Àmọ́ ibi kò ṣeé ṣe kò ṣeé ṣe kò ṣeé ṣe yìí náà ló kárí mọ́. Sọ ọ sì mọ̀ pé bàbá rẹ̀ lágídí. Mi ò mọ ìdí tó fi kọ̀ jálẹ̀ tó náà ò lè fọmọ rẹ̀ o.
Ìyá mi, ìyá mi, ẹ bá wọn sọ dáadáa. Ṣó wá dìgbà tí ìlú bá túmọ̀ bàbá mi lórí? Ẹ bá kábíyèsí sọ̀rọ̀ dáadáa. Gbogbo bí tí mò ń rìn sí, bí n bá ti débẹ̀ báyìí, wọ́n ó dìde gáú nítorí ìwà bàbá mi ni o. Ẹ bá kábíyèsí sọ̀rọ̀ o. Ah, ìyá mi, ẹ bá kábíyèsí sọ̀rọ̀ o.
Adéníkẹ́ ọkọ mi, lágbára àwọn onílẹ̀, ìlú yìí ò ní túmọ̀ bàbá rẹ lórí.
Àṣẹ.
Ṣó o wá ráwọn ọ̀rẹ́ rẹ tó ń débẹ̀ tó ń dìde? Ó ní ń tọ́rí ni o, kì í ṣe nítorí ọ̀rọ̀ bàbá rẹ.
Ìwà bàbá mi nìyá mi.
Ìwà bàbá rẹ kọ́.
Ìyálóde, èyí ti ṣe ìbínú Bínú láàfin lè níyì, ó ti pọ̀ jù. Ó dẹ̀ bínú jáde láàfin, ó dẹ̀ gbogbo ilẹ̀kẹ̀, ó dẹ̀ dá sílẹ̀. Ìyálóde, kò dá báwọn. Àgbà obìnrin ló jẹ́ nínú ìlú yìí, olóyè ńlá ni ẹ nínú ìlú yìí. Àgbà nínú àwọn obìnrin nínú ìlú. Ìyálóde, kò dá báwọn o, ó kù díẹ̀ káàtó.
Ẹ wo olóyè ọ̀tún, ẹ kàn ní bá bínú ni o, ń bínú, ń jà pàápàá. Ṣé nǹkan tí kábíyèsí ṣe yẹn ṣó dáa? Ẹ wo gbogbo bó ṣe dá gbogbo ìlú rú, olóhùn ò ní gbà. Ẹ wo, àfi kó gbà o, tí ò bá ti gbà á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni.
Ìyálóde, mo fẹ́ kó o mọ̀ wípé ẹ̀yẹ yín obìnrin ìlú ni mo wà. Obìnrin ló bí mi, obìnrin nìyàwó mi tí mo gbé sílé. Mi ò lè bẹ́yìn obìnrin jà. Mo ti bá kábíyèsí sọ̀rọ̀, kábíyèsí sì ti yọ̀ǹda ìlẹ̀kẹ̀rẹ̀ fún mi.
Ẹ wo olóyè ọ̀tún, ẹ dákun, ẹ kàn ní má bínú ni. Ń bójú gbogbo wa ni kábíyèsí sọ ń sọ wípé òun ò ní gbà, òun ò ní gbà. Ẹ wo, bí ò bá gbà, èmi pàápàá mi ò ní gbà, yín sì bàjá.
Ṣé o mọ̀ pé ìjà tó wà nílẹ̀ yìí, ìjà gbogbo wa ni? Ẹ sì mọ̀ pé ẹ̀yin obìnrin ni mo wà. Mi ò lè dalẹ̀ ẹ̀yin obìnrin torí pé obìnrin ló bí mi, obìnrin mo sì gbé sọ́ọ̀dẹ̀. Ìyálóde, gba ìlẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Gba ìlẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ mi, tẹ̀sí gbà lọ́wọ́ mi náà. Ìyálóde, gbà lọ́wọ́ mi náà.
Olóyè ọ̀tún, ó jẹ́ yín ni o, ó jẹ́ yín ni o.
Fi sọ́rùn, fi sọ́rùn, fi sọ́rùn, fi ìlẹ̀kẹ̀rẹ̀ sọ́rùn.
Ojú yín ni mo tì kẹ́ ẹ wá gbọ́ o.
Ọ̀kárí láyé.
Tí kábíyèsí tó bá kọ̀, tó bá lòun ò ní gbà, èmi pàápàá yín bàjà, yóò gbà tipátipá.
Gbogbo wa lájọba kábíyèsí sọ̀rọ̀, ó sì dàbí lójú pé kábíyèsí yóò gbọ́. Ìyálóde, kábíyèsí yóò gbọ́. Mo rí ẹ náà o.
Ẹ ṣeun, tó bá ti gbọ́, ìjà ti kù ṣe. Odindi ọba ìlú sì wá da gbogbo ìlú rẹ̀.
Ipò amágúnni ní gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe ipò.
Àbákẹ́, tá a bá dé ààfin lọ́hùn, a máa kó lórí, ṣùgbọ́n lọ́rọ̀ tèmi tó wà yìí, Àbákẹ́ ni ẹ. Kí ni tó ṣẹlẹ̀ láàrin ìwọ àtọkọ ẹ pẹ̀lú tó ṣẹlẹ̀ láàrin ìlú tí ẹ wá fẹ́ fọ́ ìlú mọ́ra yín lórí? Dákun, kí ni ìdí gan pàtó tí ọkọ rẹ sọ pé ọmọ yìí ọ̀pọ̀ ọmọ yìí kò ọmọ tiẹ̀ tó bí fún un kò gbọ́dọ̀ fẹ́ ọkọ tó ń fẹ́? Kí ni ìdí gan pàtó?
Lórí ẹbí, n ò mọ tẹni tí mò ń ṣe mọ́, bí tìlú ni bí tọba ni, torí bílù ti ń fà mí bẹ́ẹ̀ ni mò ń fọba, ọba kọ ọba ò fà o. Ìdí pàtàkì tọ́ba fi kọ̀ tó fi fà á kékọ́rí tó nóun ò ní í gbà kọ́mọ tòun fọmọ rẹ̀ o, kò yé mi tó o.
Àbákẹ́, ṣó o mọ̀ pé orò tó bá gbéyàwó àjànà ó ti gbórúkọ àjànà mọ́? Kò sí bá ti máa kìdílé ọba táwọn ní sọ pé ìdílé olórí rẹ̀ tó jẹ́ ìyàwó ẹ̀, ìdílé tiwa ni wọ́n sì jáde. Ńgbà tí ó wá sí di pàtàkì, ìwọ lọ́wọ́ mọ̀ bó ti bọ́kọ rẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó wọn ẹ sọ láàárọ̀ o, wọn ẹ sọ lọ́sàn-án. Ọwọ́ àjì èèyàn máa ń jí ọkọ ẹ̀ lóru báyìí ni baálé mi. Àbúrò tí ìbàdí bẹ̀ ń.
Bàbá mi ń ṣàròbó o, nígbà tí mi ò kì í ṣọmọ àgbékọ́rùn lóko, bí mo ti ń sọ fún láàárọ̀ bẹ́ẹ̀ ni mò ń sọ fún lọ́sàn-án tí mò ń sọ fún lálẹ́, àmọ́ ariwo kò gbà, kò ṣeé ṣe, kò ṣeé ṣe, òun ní kábíyèsí ń kọ̀.
Ẹ dákun, bàbá gbọ́ tán àbárọ̀bà, ṣé bí wọ́n sọ pé bàbá ọmọ tá à ń sọ yìí àti kábíyèsí wọ́n mọ̀ra wọn rí?
Olórí ẹbí, òótọ́ ọ̀rọ̀ ni, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ kankan bẹ́ẹ̀, àmọ́ ohun tó wáá fà á tí kábíyèsí fi yarí tó nóun ò ní gbà kò yé mi tó.
Ọ̀dà bàbá rí bẹ́ẹ̀, gbogbo kan ló yí padà báyìí níṣẹ́ nǹkan mi ò yí padà. Mọ bí wàá ti lọ tẹ ọkọ rẹ nínú ọgbọ́, èèyàn kì í nílé ìyá kọ́mọ́ nílé bàbá. O ti gbọ́ báyìí, lọ bọ́kọ rẹ sọ̀rọ̀ pé àwa ẹbí o, ẹbí tiẹ̀ Àbákẹ́ o, àti fọwọ́ sí pé dandan dandan kí kábíyèsí lọ kúrò lórí ẹ̀, kó ní kí ọmọ ẹ̀ kan fẹ́ra wọn. Dúdúdú, mo gbọ́ pé kábíyèsí tẹ̀ ti fàṣẹ tẹ́lẹ̀ pé kán fẹ́ra wọn tẹ́lẹ̀.
Ẹ sì wá ń padà sẹ́yìn. Ṣé bí fúnra rẹ̀ ló ní òun fi wọ́n lẹ̀ kí wọ́n máa lọ?
Ó yọ̀ǹda pé kán fẹ́ra wọn.
Ó ní kí wọ́n fẹ́ra wọn. Bìrì ló yí. Kódà òun àtọmọ rẹ̀ wọ́n ti dọ̀tá ara wọn.
Bó bá rí bẹ́ẹ̀, wá lọ sọ fún kábíyèsí kó tẹnu sọ pé ó ti ní ọwọ́ ẹbí ẹnu.
Sọ pé àwọn ẹbí ẹ ti pàṣẹ fún pé dandan o, ó nìkan kọ́ ló bí ọmọ.
Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe fúnra ra wa. Tá bá wà nípò, ẹ bá jẹ́ ká rántí ọjọ́ ọ̀la. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa fi sùúrù ṣe.
Mo ní ọ̀rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mo mọ̀ọ́mọ̀ ní kí a kúrò nínú ilé ká débí kí n tó sọ ohun tí mo fẹ́ sọ ni o. Dákun aya mi, ẹ ṣe orí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí pátá, aya mi, dákun, mo bẹ̀ ẹ́ ni o, má jẹ́ kí n gbọ́ wípé o wà nídìí ẹyọ kan ṣoṣo nínú gbogbo rẹ o. Mo mọ̀ ẹ́ dáadáa o. Sórí gbogbo wàhálà tó ti ń fà káàkiri yẹn, jẹ́ kó mọ níbẹ̀ o. Tí n bá fi lè gbọ́ wípé aya mi ó wà nínú gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú, ó dá sí tàbí wọ́n ká ẹ mọ́bẹ̀ tí wọ́n fi lè sọ fún mi, wọ́n bá ọjà o, wọ́n bá ọjà o. O gbọ́n tí mo sọ fún ọ.
Baálé mi, mo gbọ́ gbogbo wọn wí o, àmọ́ ṣé ìbéèrè ò fàjà?
Béèrè ń ọ̀dà olóhùn.
Ẹ ṣeun. Ṣé gbogbo òwà burúkú tí kábíyèsí yín ń wù ú ṣé wà nù?
Gbẹ́nu sọ̀hún jáde. Kí ló máa ń ṣèwọ ọmọbìnrin báyìí náà? Lẹ́nu tìrẹ, kábíyèsí wa ń hùwà burúkú. Dákun, ṣé kábíyèsí tó ń sọ, ṣé kábíyèsí tìrẹ ni àbí ìlú yìí náà kọ́ ló wà tí ó jẹ́ ọba lórí gbogbo wa? Wo, dákun, ohun tí mò ń bẹ́ẹ̀ sọ rèé o. Sórí ìrànwọ́ báyìí, àìkó fánlẹ̀ ìfà tí ń ṣe. Wo, tó o bá gbọ́ ohun tí mo sọ fún ẹ yìí, tó o bá gbọ́, tí n bá fi lè gbọ́ wípé ìyàwó mi lọ́wọ́ nínú gbogbo rògbòdìyàn tí ń ṣe nílùú ẹ, ọ̀rọ̀ yìí láàrin èmi àti ẹ yóò fa gbódò róṣọ. Bẹ́ẹ̀ ni ìjà tí ò ní tán láàrin èmi àti ẹ yóò dálẹ̀ nínú ìlú yìí. Ọ̀yá, ìsọjá máa lọ. Ọ̀yá, ọ̀yá.
Kéré o. Kéré o. Kéré o. Kéré o. Lónílé, lálejò, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, àtàṣéèdì. Kábíyèsí wa, aláṣẹ ìkejì òòṣà, ó ní wí fún gbogbo yín o wípé ọmọ òun Adéníkẹ́ yóò ṣègbéyàwó lọ́jọ́ 8 òní o. Yóò dà fún yín.
Ó tó o, aláàgọ́ ọba. Ẹ dákun, bàbá béèrè tí béèrè ò sì ní díjà. Ẹ dákun, ṣé ọkọ tá a gbọ́ pé Adénìkẹ́ fẹ́ fẹ́ tẹ́lẹ̀ sóun náà ní ọba relé ni àbó mi?
Ọ̀dà arábìnrin, ó dá mi lójú pé ìwọ lẹnu rẹ gbọ́rọ̀ jù nínú ìlú. Ẹ̀yin bó o bá wá fẹ́ ìdáhùn sí ìbéèrè tó béèrè òun, àfi kó dáfin.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, owó àjẹ́ èmi mo rán ni pè mí. Èmi ló dé. Ẹ dákun, ẹ mọ́ bínú. Wọ́n ní gbogbo yín lẹ wà ń bi tálágo ọba ti láago. Bẹ́ẹ̀ mọ̀ pé n ò sí nílé, mo ti ra bàkejì. Wọ́n pé yóò fi ọmọ lọ́kọ níjọ́ 8. Ṣé ìwà lọ́ba yín wù nílùú ìlú yìí? Ah, eléyìí pọ̀, eléyìí pọ̀ o, eléyìí pọ̀.
Ọ̀rẹ́ wa, mọ́lágùn jìnnà, mọ́lágùn jìnnà ó jẹ mi bọ́ ọmọ rẹ tó ní ọmọ èmi dáadáa pé bọ́dọ̀ bá ti rú èmi lójú ń ṣẹ́jú kan báyìí, n ó bilẹ̀ léèrè tààràtà ni. Akéde àlọ́ àwòdàgín aláàgọ́ ọba, èmi kúkú bí léèrè, mo ní sọkọ tá a gbọ́ tẹ́lẹ̀ náà ní ń báre lé ní àbọ̀ mi. Ọgbọ́n tí kéde ń fi dáhùn lóhùn dánidàní ara rẹ̀.
Lẹ́bàá ní pẹ́pẹ́ sí o, bẹ́ẹ̀ mi ọba gbọ́ dáhùn sí béèrè tèmi béèrè o. Kémi ọmọ ọ̀bọ̀ láàfin wá bí kábíyèsí.
Ọ̀rọ̀ ń pọ̀.
Alẹ́ ẹran ni ẹran ọmọ.
Ọ̀rọ̀ ń pọ̀. Ó fẹ́ gbélé yàn tẹ̀wá dùn mí o. Dákun, ó rí gbé mi sọ́lá ni ẹ pẹ̀ mú tó ṣe nínú ìlú. Kí ló padà fi san fún wọn mẹ́jọ eléyìí ló jọ yín lójú.
Òdodo ọ̀rọ̀ sí ni.
Ohun tó tiẹ̀ wá dùn èmi jù ni wípé ládùúgbò gbogbo obìnrin tó ń bẹ lábàá wa, ṣó yẹ kó rí báwọn?
Sẹ́rí gbogbo ohun tí gbogbo yín sọ látàárọ̀, ń tó dùn mí jù ní ti Gbémisọ́lá. Ọ̀rẹ́ mi ni, mo sì mọ ohun tí Gbémisọ́lá ṣe fún mi lábàá wa yìí. Ẹ wò mí ni, ẹ rí. Ìwọ sọ pé mo gbàgbé ọ̀rẹ́ mi ni. Bó bá jẹ́ pé mo lágbára kan ni tó yẹ ń sà fún akọ́kíní dìdìrín burúkú tí ní ìlú àgọ́ ìbá sà. Àmọ́ ọ̀rọ̀ sì ọ̀rọ̀ ń bẹ́ kù.
Tọ́jú rẹ̀.
Ọ̀rẹ́ wa mọ̀ bínú.
Kí ló wá fẹ́ ká ṣe sí báyìí gan-an? Ọ̀rọ̀ ni kò ṣe. Bọ́kọ̀ ò bá jìn.
Ilé èkó.
Láti sí lọ. Ń bẹ́ẹ̀ mọ̀ pé ó ti dogun. Bẹ́ẹ̀ ni ó ti dogun. A máa wá tojúlé dojúlé. Àbàsábà. A máa wá sọ fáwọn obìnrin pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ipò a máa gún ní gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká máa fẹ́ ṣe ipò.
Ẹ sọ ṣé wà ní wù yẹn wọn kò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ lọ, ẹ bá mi bẹ̀ ẹ̀yin àti olórí ikú ọba yín yóò máa bá mi wí, yóò máa sọ òun ní bá lé ilé, òun ní bá lé ilé.
Lẹ́nu rẹ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ, àṣé elétí kunkun ni ọ́, ọ̀ ṣetán láti gbọ́ gbogbo ohun tí mo bá ọ sọ, àbí tinú rẹ ló ń ṣe? Olórí ibú obìnrin ni ọ́, olórí ibú obìnrin ni ọ́. Bẹ́ẹ̀ ni ìlẹ́nu tiẹ̀ gbàgà wa ń sọ̀rọ̀ sọ́ba tiwa, ọ̀ ń fi ọba wa ré, ọ̀ ń ṣépè fọ́ba wa lẹ́nu rẹ.
Ká dá fọ́ba lu yín, kábíyèsí yín ń kọ́ á dá fún láì ìbàjẹ́ pé wọ́n fi iná jú ọbọ̀ ṣe fi jọ́ àwọn obìnrin ìlú ọmọ lára. Ìkà ni ọ́, ìkà ni ọ́, ìkà ni ọ́, Àlàmú, ìkà ni ọ́, ìkà ni ọ́.
Ẹ ó dáa, ṣó fẹ́ gbọ́? Fún gbogbo ohun tó ṣe yìí tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó gbọ́ tó ṣe tinú rẹ, lónìí ló kúrò nínú ilé mi. Wọ́n jẹ́ ó yí ọ wípé èmi ni mo kọ́lé mi. Gbogbo ẹrù tó fún yàtọ̀ tó wọ nínú ẹrù rẹ, ó yẹ wọlé kó wá kó gbogbo ẹ̀ jáde nísìn. Ó gbọ́dọ̀ tí mo sọ fún ẹ.
Dákun o, olówó orí ọkọ̀ àjíhùn, n ò tí ì rí ìpọ́nrí máa pọ́pọ́ bàbá ńlá kó bá bẹni tó kárí mi jáde nulẹ̀ yìí. N ò tí ì rí lẹ́tà láàrẹ̀ ọ̀tọ́ bẹ́ẹ̀, n ò ní kúrò nulẹ̀ yìí.
Lémi ẹ̀ ń jẹ́wọ́ fún ọ wípé èmi ni mo kọ́lé mi, èmi náà ni mo sì láṣẹ lórí ilé mi. Ká dáa fún ọ láyé.
Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe fúnra wa.
Níwọ.
Tá bá wà nípò, ẹ bá jẹ́ ká rántí ọjọ́ ọ̀la. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa fi sùúrù ṣe.
Kí n fi ẹ̀rú kọ́ ìfọ́ orí rẹ dànù. Orí rẹ ó túká dànù olórí.
Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa rántí ọjọ́ ọ̀la. Tá bá wà nípò, ẹ jẹ́ ká rọra ṣe, ká máa rántí wípé fúngbà díẹ̀ ní. Tá bá wà nípò, ó máa gún ni ní ipò, ó máa ń gún ni ní àsìlò ipò.
Ilé Ọlọ́fin ilé ọlọ́ọ̀ṣà àwòfín ilé mi, kí lójú ẹbọ náà ti rí.
ó máa ń fogun
Ó yá, tó bá fín kó jẹ́ ká mọ̀.
Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa rántí ọ̀la, torí pọ́mọ kékeré lónìí yóò padà dọ̀gbà bó dọ̀la. Torí pọ́mọ kékeré lónìí yóò padà dàgbà bó dọ̀la.
Mo ti dolówó náà nù.
Ẹ jẹ́ ká máa rántí wípé ẹ̀yin ló ń padà dà púpọ̀.
Ikú tó ń kojú gbẹ̀ni, òwe ńlá ló máa ń pa fún mi.
Ikú bíi ti bò.
Ṣé bá ti mọ̀ wò rèé tá a jókòó sínú ilé tí kò sì wá máa ká wa mọ́lé?
Ikú bíi ti bò.
Ikú bíi ti bò. Dákun, ìwọ ò sí nínú ìlú wa yìí ni. Ó gbọ́ bí ikú ti ń pa kíkúrú, tí ń pa gígùn, bí ti ń pàgbà ní ń pọmọdé.
Òótọ́ ló wí o. Ṣàdédé ni mò ń bọ̀ ṣàṣàṣà. Bí mo ti ń bọ̀ báyìí, bí mo ti ń wò wọ́n lọ́rọ̀ rẹ̀ tí wọ́n kú jọ síbẹ̀. Mo máa gbójú sókè báyìí. Ah! Mo ń ṣe lọ́mọkùnrin kan nu, mo ti fọrùn kọ́ ni.
Géńdé Ọlọ́run.
Ó kú síbẹ̀.
Síwọ náà wá rí báyìí? Ara ọmọ òun wí fún ọnu tó ní ikú bíbó. Dákun ọ̀rẹ́ mi, èmi láwàá ṣe sí gan-an.
Kí la fẹ́ ṣe sí i? Kò ságbára kan tá a lè sá.
Ṣé bí gbogbo wa la mọ̀ wípé ààfin lọ̀rọ̀ yìí ti wọ́ wá?
Ọ̀rẹ́ mi, lóòótọ́ kò sẹ́ni tó wà nílùú yìí tí yóò mọ̀ pé kábíyèsí ló ṣokùnfà gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ a wà nílájú wálẹ̀ báyìí kí tàlùbọ̀ wá kó wọ́ o. Ihun tá a ṣe ni pé tó mọ àjíhùn bájíhùn ti ń ṣe é nílùú, bẹ́ẹ̀ làwa náà ó ṣe o. Á pa àwọn ẹkẹgbẹ́ wa tó kù, á mọ̀ tójúlé sójúlé báyìí, á mọ̀ tójúlé sójúlé, á pa àwọn ẹkẹgbẹ́ wa bá ti ṣe gbára wa lọ́wọ́ kú tí ń pa kúkúrú tí ń pa gígùn nù.
Ó ti wá yá bá ọ olóró fòfò mi jẹ.
Ipò amágúnni ní gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká máa fẹsọ̀ ṣe ipò. Ipò
Ẹ̀yin ará mi, tí ń ṣẹlẹ̀ nílùú ìtọ́jú sùn mi o. A sì ní máa wò báyìí o. Ikú lọ́tún, àìsàn ló sì. Ṣé ṣe pé wọ́n lálẹ́ ìlú yìí ní bínú?
Àmọ̀ràn bí ní Ọ̀yọ́, alálẹ̀ ní ń bínú.
Yóò dáa fún ọ̀rẹ́ mi. Alálẹ̀ kọ́ ní ń bínú, ẹni alálẹ̀ fi síbẹ̀ ní ń bínú.
Ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látàárọ̀, ètí ó dùn mí o, gbogbo ẹni mo gbọ́lágbọ̀ yìí. Ṣé rí àwọn alálẹ̀ kọ́ ló ń bínú o, kábíyèsí wa gangan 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 òun ló ń dalu yìí.
Yóò dáa fún ọ̀rẹ́ mi.
Ṣé rí gbogbo wa pátápátá, ẹ jẹ́ kí gbogbo wa kóra wa ká lọ sórí ìyálóde. Ṣé rí tábà dódó ìyálóde, ìyálóde máa mọ nǹkan tó máa ṣe sí o, torí àgbà òkè ń wá nílùú kórí ọmọ tuntun wọ tó ti yé yín. Ẹ jẹ́ ká gbogbo wa, ẹ jẹ́ ká lọ sórí ìyálóde, torí ó ṣe ń dá bó ṣe ń dá yìí o. Ọlọ́run ò ní jẹ́ kára burú nínú lọ́dọ́rùn dẹ̀dẹ̀ kárí àjálù o. Ọlọ́run á bá wa ṣe gbogbo ẹni rọrùn, á dẹ̀dá fún gbogbo wa ní ìsìnkú ọmọ nínú ìlú. Àjẹtẹ̀mí o, kò dúró báyìí o. Kò burú tó bá jẹ́ pé ká lọ lé ìyálóde, ká lọ fi ẹ̀hónú wa hàn fún wọn, ká kó tọmọdé tàgbàjọ nílùú yìí, ìyín ló kéré jù. Ń tàṣẹ náà nù, ó ti di ṣíṣe nù, torí ìyálóde gangan lólórí obìnrin ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Kò sábúrú, kò sí wàhálà.
Ó tó, ó tó. Ìyálóde, a kí yín dáadáa. Ṣe gbóbìnrin lẹ́yìn náà, ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí, ẹ sì ní nǹkan kan ṣe sí. Ṣe gbá bíámọ lẹ́yìn náà, ẹ wá gbọ́ o, lẹ́yìn olóyè àtọba ìlú tẹ bá náà ní gbọ́, àwa náà ní ṣe kí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìyálóde, mebí ẹ wà láàfin tí gbogbo rògbòdìyàn yìí fi ń ṣẹlẹ̀. Ẹ má bínú ìyá wa o, ń bóbìnrin lẹ́yìn náà, ẹ sì wà láàfin, ẹ sì rí nǹkan kan ṣe sí. Aró ti wí pé ẹ jẹ́ olóyè àwọn obìnrin, olóde káyà lọ́dọ̀ yín o. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, àbí kí lẹ pé mo wí? Bẹ́ẹ̀ni, àfi là ń lọ o, bá a ṣe wà yìí, àfi là ń lọ.
Mo kí yín o, gbogbo ẹ̀yin. Ìlú ẹgbẹ́ yìí. Ẹ bá jẹ́. Ó mà ṣe o. Wọ́n ní ọ̀rọ̀ tó ṣojú ìlú ò farasin. Ṣùgbọ́n ẹ lè mọ̀ wípé adìyẹ mi ń làágùn. Ìyá ara rẹ̀ ni ò jẹ́ ẹ mọ̀. Tẹ́ ẹ bá rákìtìyàn tèmi àti ìyá lọ́jà ń ṣe lórí ọ̀rọ̀ ìlú yìí, ẹ mọ̀ àmọ́ pé a ò sùn. Àmọ́ onísìnyí tẹ́ ẹ ti wá kó pàpà wá bá mi nílé, ẹ mọ̀ wípé ẹ̀yin yín ni èmi pàápàá wà. Ẹ̀yin ará ìlú ni mo wà. Ẹ̀yin obìnrin ni mo wà.
Lójú mi ò ní lajú lè kí sàlùbọ̀ mi ó kó wọ́. Bẹ́ẹ̀ láàfin lẹ́ lọ. Èmi àti Yálàjà á bá yín láàfin.
Wípé ẹ̀yin àti ìyálọ́jà ẹ máa bá wa láàfin. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi o. Gbogbo apáta ààfin là ń lọ. Àti kábíyèsí àtàwọn olóyè ràdàràdà tó kù wọ́n wàá gbà àwa ò fẹ́.
Àwa ò gbà, àwa ò fẹ́ o, àwa ò gbà. Òfin ìlú olórí ọba máa yí wá. Àwa ò fẹ́ o, àwa ò gbà, àwa ò fẹ́ o, àwa ò gbà. Òfin ìlú olórí ọba máa yí wá. Àwa ò fẹ́ o.
Kábíyèsí o, ó yẹ bí ẹ̀ ń gbọ́ wàríwọ̀ àwọn aráàlú níta. Kábíyèsí. Gbogbo ìlú ti dàrú. Bó ṣe délé òsì náà délé ọ̀tún. Mo gbọ́ pàápàá wípé wọ́n délé ìyálóde.
Wọ́n délé mi, mo ní kí wọ́n máa nìṣó dè mí ní ààfin ọba.
Kábíyèsí aláìlúwà, ọ̀rọ̀ yìí ó lọ́wọ́ kan nú o. Ìgèrè sádìkù tá a dẹ tó gbé géńdé ó lọ́wọ́ kan nú o. Ṣẹ́rọ̀ṣẹ́rọ̀ sì lẹ́ni tí mo ṣe é fún kábíyèsí. Ẹ sọ tó wà ń di ọ̀rọ̀ yìí fún wa ká mọ ibi tá à ń lọ. Ilé nílùú aláṣẹ nìyí. Ṣàkátà pàrọ̀ làgbàlagbà sí tán. Bí ò bá wá níkun á sì wá ń kẹlẹ̀bẹ̀ kábíyèsí ẹ jẹ́ mọ́.
Àṣìpà àwọn ọmọ alẹ́sìn.
Kábíyèsí, mo kéèpẹ̀ bóyá adé o.
Lọ́sọmọdé gbàgbọ́ lọ́wọ́
Kábíyèsí aláìlúwà.
Sí ọ̀jàgà jígìjìgì ìyálóde mú kí wọn náà.
Kíyèsí o.
Ẹ wò àsìkò àdìsọ́lá bẹ́ẹ̀ nígbà mo ti wà kékeré bẹ́lẹ̀ ní àmì mi.
Ojú ọ̀run ìwò bó ṣe rí, bó ló ṣe jọ lójú rẹ̀.
Bó tilẹ̀ wù kó funfun tó wá rí àmì dúdú lójú ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́ okùn ní gùngùngùn kó mọ̀ níbi tá a ti fà wá. Lóòótọ́ ọmọ ọba ni ọ́, òye ọ, ọmọ ọba ni ọ́, ṣùgbọ́n kéèkàn ọ́ kètásìkò ní sùúrù fásìkò rẹ nígbà tẹ́lẹ̀ dá rẹ tó yàn fún ọ. Ọgbọ́n bá ń.
Bàbá, ilé ọlá dùn, ṣé mi wá níjọba ni?
Àìjẹ́ tí a jẹ́ nígbò jẹ́ ìdílé oyè ló ti wá. Ó farabalẹ̀, ó farabalẹ̀ mọ̀ràngbà mọ̀kàngún mọ̀kànkùn. Ẹni Olódùmarè bá sí fún ní ọ wọlé. Kíyèsára rẹ o, ọgbọ́n bá ń kíyèsára rẹ o.
Ohun tó yẹ ló yẹ ni ó pọn òun ò yẹ dìé ní tó bá yẹ tá a bá lò láti kékeré òun ló dá tá a fi àgbà lò.
Bá a ti mọ̀ là á dá ẹni tí ọ̀gẹ̀sìn kì í ró wọ̀n wọ̀n wọ̀n.
Ah! Ah!
Bọ́ ọ bá lọ ilé babaláwo ẹgbẹ̀rún, bọ́ ọ lọ ọ̀dọ̀ àròdìgbà ní òòlẹ̀, bí mo ṣe sọ fún ọ ìbẹ́ẹ̀ lọ́ọ́ bá.
Ah! Bàbá, ṣé mi ìwà ní dépò ọba ni? Ẹ mọ̀ pé níta bá lò lọ́mọdé òun ló máa ń yẹni jù níta lò lágbà lọ. Bàbá, ìṣàánú mi, ẹ bá mi gbọ́gbọ́n dá sí i.
Tó bá sì tán.
Bàbá, èmi ò ní jáwọ́ mbẹ́ o. Yèyé o.
Jẹ́ o.
Yèyé o.
Mò ń jẹ́ gbèjègbèjọ.
Ẹ rí i pé mo pè é ní ìpè pàjáwìrì.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́ bínú torí àsìkò yìí kọ́ ni àsìkò pàdé wa. Àmọ́ ìyá, ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ohun tí mo tó rẹ̀ wọnú ẹgbẹ́ yìí kò tí ì tẹ̀ mí lọ́wọ́. Ṣé mo pé àwọn àgbà ló lọ wọ́n bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin lè jẹ́ kúmólú. Èyí tó bá sì jẹ́ kúmólú á jẹ́ pé ikú pa kọ́ nílé wọn ni.
Ìdí ni tí mo fi sáwọ́ gbà, mo sì rò pé bí èèyàn bá ti sáwọ́ gbà, ọgbà máa ń gbà ni. Mo fẹ́ kí ọba lọ́la mi tí wọ́n ń pè mí, mo fẹ́ kó di ọba lénìí. Èmi náà fẹ́ jọba, mo fẹ́ dórí àpèrè bàbá mi.
Ǹlẹ́ o, ọmọọba Adégbọlá, ṣé o mọ̀ yìí pé orí ẹni ní gbẹ́láwo rẹ́ kò ní? Wọ́n ní ògùn ló lọ́jọ́ ìpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Lẹ́yìn Elédùwà, àwa gan-an ló tún kàn, nítorí àwọn Elédùà gbélé ayé lọ́lọ́. Elédùà fọwọ́ mọ́kè, àmọ́ àwa fọwọ́ múlé ayé, àwa sì ń ṣe tíá. Gbogbo tó wí ló mo ti gbọ́, ó sì ti yé mi. Ṣé o mọ̀ yìí pé n ò tí ì wo tẹ́lẹ̀ dá rẹ̀ rọ̀ mọ́? Àmọ́ mo wá wò ó, n ò wò ó, ọ́ joyè. Gbogbo tó fẹ́ ní òtún ọlọ́.
Pé màá jọba.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu mo wí, kò sì ní wọ́n.
Àṣẹ.
Ìwọ ọmọ ni mo fẹ́ kó lọ mọ nǹkan dájú lónìí o, wípé gbogbo ọmọ tó bá gbọ́n inú ilé ni gbogbo wọn gbé, èyí tí ò bá gbọ́n inú wọn ni wọ́n wà lẹ́yìn ọgbà.
A máa Gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká máa fẹ́ sọ sí ipò.
Yóò ṣe ṣe fún ọ, ọ jẹ́ ọ sì ìlú ọ̀nà ní ìjọba rẹ balẹ̀. Ọ̀tá eyín ni wàá ń kú ọ lọ́kàn sókè, bóyá fọkàn ara rẹ balẹ̀. Alùkòso ayé.
Alùbẹ̀m̀bẹ̀ ọ̀run. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe fúnra wa.
Alùkòso ayé. Alùbẹ̀m̀bẹ̀ ọ̀run. Ẹ ṣeun, mo kí gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ o, a kú ìpàdé òní. Ẹ̀yin tẹ́ ẹ ti wà ní ẹgbẹ́ tipẹ́, ǹjẹ́ ẹ lọ́rọ̀ láti sọ?
Olórí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Láti ìgbà tí mo ti wọnú ẹgbẹ́ yìí, gbogbo tí mò ń dáwọ́lé gbogbo ẹ̀ ní yọrí sí rere. Gbogbo ibi tí n bá dojú kọ ọ̀nà ni. Mo dúpẹ́ o.
Àdúpẹ́ ọ̀kárẹ̀.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́, torí látìgbà tí mo ti wọnú ẹgbẹ́ yìí, kò sí nǹkan tí mo dáwọ́lé báyìí tí ò yọrí sí rere. Gbogbo ibi tí n bá sì náwó sí bẹ̀ lọ́wọ́ mi ń dé.
Àdúpẹ́. Wọ́n ní èèyàn yiniyini kẹ́ni lè ṣèmí.
Bẹ́ẹ̀ni.
Bí bàbá ti dúpẹ́ oore àná, èèyàn ó tún rí mi ìgbà sí ni. Ṣé ẹ rí ìtẹ́ wá ṣe? Kò wá tán síbẹ̀ o, ẹ tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àlékún ni o. Àlékún oore ó túbọ̀ máa wọlé tọ̀ yín.
Àṣẹ.
Ẹ Adégbọlá, Àkànjí, ṣé ẹ gbàgbé pé a ní àgbà nǹkan oríṣi méjì lọ́wọ́ yín? Ṣé ó tẹ́ yín lọ́rùn àbí ò tẹ́ yín lọ́rùn?
Ẹ yèyé o, ẹ lóòótọ́ ni ẹ sọ fún mi pé wọ́n sọ nǹkan, àmọ́ nǹkan òun gangan òun ni kẹlà hàn mí torí mi tí ì mọ nǹkan náà.
Ǹlẹ́ o, ọmọọba Adégbọlá, nǹkan kékeré píṣí ní báyìí lágbàlá rẹ̀, nǹkan òun ò sì ju aláboyún. Sọ́ọ̀rí aláboyún tó ti lóyún tó ti diwọ́ disẹ̀ sínú, tí gbogbo ayé ti rí wípé ẹni yìí ó ti diwọ́ disẹ̀ sínú, òun lágbàlá rẹ̀. Bó o bá sì ti mú un fún wa lọ́ba tán.
Yèyé o, tó bá jẹ́ taláboyún, tí n bá gbọ́ yín dáadáa, ẹni aláboyún tí gbogbo ayé àti mọ̀ pé aláboyún ni, òun ni kí n mú wá. Ṣé ẹyọ kan ni àbí bíi mélòó?
Ẹ̀ta ń táwọ́ èjì ń tọgbọ́, mẹ́ta ni, mẹ́ta náà ni, àbí?
Bẹ́ẹ̀ ni ìyá.
Ìyá wa, mẹ́ta ọ̀dà mẹ́tẹ̀ẹ̀ta yìí, ṣé ẹ̀kan náà ni kí n kó wá ni àbí kí n máa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan?
Ọ̀kàrẹ̀, ọmọ àwọn yóò mọ̀jú ṣe fún ọ. Ọmọ mú wa lẹ́yọ kọ̀ọ̀kan ni. Bó o bá ti mú tàkọ́kọ́ wá, tá a ti ṣe bó ṣe yẹ ká ṣe, ló sì rí bí ó ṣe yẹ kó rí, ló bá tán.
Ọ̀dà tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni ìyá wa, mo fara mọ́.
Ìyá wa, mo ní ìbéèrè ni pé ṣé nǹkan kan náà lájọ mú wá ni àbí ó yàtọ̀ síra wọn?
Ọ̀kàrẹ̀, wọ́n ní aláboyún tó bí méjì tuntun gbin, ó kùnú rẹ̀ tí ó bí ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. Àkànjí o, ṣé o mọ̀ pé gbà tó dé inú ẹgbẹ́ yìí, wọ́n ní nínú ìdílé yín, ẹ̀yin ò rí jẹ, ẹ rí mu, ẹ rí ná, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ sì rí lò, àbí mo parọ́ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wá gbọ́ o, sọ bímọ.
Mo lọ́mọkùnrin kékeré kan.
Ọ̀kàrẹ̀, ọlọ́mọkùnrin kékeré kan. Nígbà kí ìgbà tọmọkùnrin bá ti dàgbà, bó bá ti ní aya, ìyàwó ọmọ rẹ̀ ń òun gan-an la ó fi pèlò ọ̀la rẹ̀, òun ní òun máa wá gbé ajé wá fún ọ, lọ́nà bá ṣí lọ́nà bá là fún ọ, ló bá tán.
Yèyé, bí n bá gbọ́ yín yé, ẹ ní ọmọkùnrin píníṣí tí mo ṣẹ̀ bí òun, ìgbà tó bá dàgbà tó bá láya lẹ́ẹ̀dẹ̀, aya rẹ̀ ńlá máa rán níṣẹ́ tí yóò máa lọ gbájé wá. Ṣé kó tó wá dìgbà wọn, Ṣé ebi yóò ti ní pa mí kú?
Ọmọdé ò mọ ògùn ìpè lẹ́fọ̀ọ́, fọkàn ara rẹ balẹ̀. Sọ́ọ̀rí nípa tìyún, àwa ó pẹ̀lú ẹni tí ó mọ̀ wá gbájé fún ọ, á yàlò fún ọ ní o. Sọ́ọ̀rí gbàtọ́mọ rẹ bá ti wá dàgbà tó ti láya, á wà á mú aya rẹ̀ ńlá dà padà fún ọ. Èyí tá a yá lòun á dà padà síbi tá a ti mú. Àbí bó o ní?
Bó ṣe rí nù yá.
Ẹ ṣe, mo dúpẹ́ yìí o. Bó bẹ́ẹ̀ lè rí bẹ́ẹ̀, wọn ò jójójó, wọn yọ̀yọ̀yọ̀, kódà gbogbo ògbà ni wọn máa fi yìn yíyẹ mi.
Fọkàn ara rẹ balẹ̀, ó ti ṣeé ṣe. Àwa ti jáwé ahùn sáwọn jẹ́ o, àjáwé ahùn.
Olúwa mi, Olúwa mi, mo ké ìpè forí adé wa kábíyèsí, ẹ kó kù. Ìtẹ̀ ẹ ṣe aláìlúwà, ẹnu wa ò gbà o, àmọ́ kò yàtọ̀ sí wọn ọwọ́ mi ò tó. Àfikún fà á pẹ́ pẹ̀lú ẹ̀ náà kábíyèsí, ayé ìṣèlú ẹ̀ ìbá wa olóyè yìí ni wá, ọba ló làṣẹ, ìmọ̀ràn ti wá, ẹ̀ bá ti fi tó wa létí ká lè mọ bí a gbà.
Olúwa mi, ṣe ti wá rí i pé ó ti fẹ́ bọ́ orí báyìí? Ká ní kì í ṣe pé tètè sọ tí ó wà ní rẹ̀, nǹkan ó bàjẹ́, ariwo ní lọ́ńtà yìí.
Tí ẹ ti bàjẹ́, ẹ mọ iye òkú tó ti kú sínú ìgboro.
Kí làwọn àṣẹ sílẹ̀ tó wà lẹ́yìn?
Àìlọ́pàá ká lójó Ṣàngó ní onítọ̀hún.
Àṣewọ́jú o.
Gbogbo ẹ̀ ṣebí àwọn ọ̀dọ́ ìlú wà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Bẹ́ẹ̀ ni. Èmi sì ni mo dáhùn. Ẹranko lè lọlẹ̀ ká tó mọ̀ tá a mọ̀ ṣe. Kí n gbé nǹkan èmi pẹ̀lú sùúrù mo ṣe. Tó bá wá lọ, ohun tá a bá wá mọ̀ sí pẹ̀lú yóò járe èmi àti yín àti àrùn Olódùmarè. Àbí
Olúwa mi ó dàbí.
Kábíyèsí o. Ẹ ṣe ìrònú ìrònú sórí àgbàkodò àbẹ́ẹ̀rí ọ̀tún mi.
Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí o.
Àwọn àtẹnu àmọ́ bára wọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì ti ń parí rẹ̀ Olódùmarè nìkan ló yẹ.
Bẹ́ẹ̀ ni. Olúwa mi má pẹ́ o.
Kò sí tó bàgbà.
Jẹ́
Ìwọ rẹ̀ ké sí retí wọn má pẹ́.
Tó ọdẹ náà.
Ariwo ní lọ́ta. Àpẹ́ ò. Àbí ẹ̀mí mọ̀ pé Olúwa mi ò bá yọjú sí wa, nǹkan ó gbóná. Ó dà gan yóò tún ṣe nípa náà. Kí ni?
Yéèpà!
Tani?
Ọ̀rọ̀! Ó sì ìyálóde kábíyèsí ti fọwọ́.
Ẹ wo tó lùwà mi bá yọ sí wa.
Ayi! Mo ti wọlé nínú lẹ́nu yìí o. Kàyéfì ńlá ni o.
Ẹ̀wù tó lùwà mi bá yọ sí wa. Tó lùwà mi sì tàn wá pé àwọn fẹ́rẹ̀ ègún kan wá.
Kábíyèsí ti wájà o.
Kí láwa ṣe o?
Àwo ni wá o, àwo yìí ṣọ̀fọ̀ o. Ẹ sì mọ̀ pé àwa nílùú tí gbogbo àwọn aráàlú ń wò.
Àsìkò ọ̀tún ẹ jẹ́ ká mọ bá ṣe pẹ̀tù sáwọn aráàlú tí ń pariwo káwọn yóò máa rí káwọn mọ bá ṣe ṣètò bàbá wọn.
Ẹ nílẹ̀ ìyẹn ọ̀rọ̀ ìgbéyàwó. Ìgbéyàwó bò ní èyí ò ní kàn
sọ dandan ni tá a bá ti ṣe tí.
Wà nípò ẹ bá jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe ipò.
Ipò
Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe fúnra ra wa. Tá bá wà nípò, ẹ bá jẹ́ ká rántí ọjọ́ ọ̀la. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa fi sùúrù ṣe. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa rántí ọjọ́ ọ̀la. Tá bá wà nípò, ẹ jẹ́ ká rọra ṣe, ká máa rántí wípé fúngbà díẹ̀ ni. Tá bá wà nípò, ó máa gún ni ní ipò, ó máa ń gún ni ní àsìlò ipò, ó máa ń fogun abẹ́lé. Àsìlò ipò, ìbẹ̀rẹ̀ ogun ni. Tá bá wà nípò, ẹ jẹ́ ká máa rántí ọ̀la, torí pọ́mọ kékeré lónìí yóò padà dọ̀gbà bó dọ̀la. Torí pọ́mọ kékeré òní yóò padà dàgbà bó dọ̀la. Ẹ jẹ́ ká máa rántí wípé ẹ̀yin ló ń padà dàkúkọ. Ipòkípò tí a bá wà o, ẹ jẹ́ ká máa rántí pé fúngbà díẹ̀ ní. Ipò amágúnni ní gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe. Ẹ jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe. Àsìkò ìlànà tán, má gbàgbé wípé gbogbo nǹkan kọ́ ló lè ní láyé. Lánìhùn tán, ó mà lé lóhùn gbogbo nílé ayé. Rántí wípé ọwọ́ ọmọdé kò tó pẹ́pẹ́, tàgbàlagbà ọwọ́ kèrègbè. Lánìhùn tán, má gbàgbé ọjọ́ ọ̀la. Gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká fi tọlọ́run ṣe. Má gbàgbé wípé àjẹ́ ló ń pọ̀mọ́ ènìyàn láyé. Ẹ jẹ́ kó yé gbogbo wa wípé Ọlọ́run ló máa ń pọ̀mọ́ àjẹ́. Tọ́lọ́run bá wá pọ̀mọ́ àjẹ́, ilé ẹjọ́ wo làjẹ́ máa gbọ́ Ọlọ́run lọ? Gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká fẹ́ sọ ṣe. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká má gbàgbé ọjọ́ ọ̀la. Ipò amágúnni ní gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká máa fẹ̀sọ̀ ṣe. Ẹ bá jẹ́ àfẹsọ̀ ṣe. Alọ́ a máa sí lọ nílé ẹni, bẹ́ẹ̀ ni ipò a máa fèèyàn sílẹ̀ o. Tó bá jẹ́ pé wọ́n ló lò ní bàbá ò nípò, ò bá rántí ọjọ́ ọ̀la. Power shift ń bọ̀ lọ́la, ẹni tó lágbára lè ní á padà wá dánmọ̀ ọ̀lẹ́ bó dọ̀la. Ipò amágúnni ní gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká fẹ̀sọ̀ ṣe. Gbogbo ẹni tó wà nípò, ẹ bá bẹ̀rù Ọlọ́run, ẹ bá jẹ́ ká máa rántí wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ẹ bá jẹ́ ká máa rántí pé kò sí nǹkan tọ́lọ́run kò lè ṣe. Ó lè wọ Ọlọ́run kó sọba dẹrú, ó dẹ̀ tún lè wọ Ọlọ́run kó sẹ̀rú kó dọba. Ẹ jẹ́ ká máa rántí wípé fún gbàdíyẹ ni ó yá. Ipò amágúnni ní gbogbo ẹni tó wà nípò, ẹ bá jẹ́ ká fẹ̀sọ̀ ṣe, fẹ̀sọ̀ ṣe o, fẹ̀sọ̀ ṣe, fẹ̀sọ̀ ṣe, fẹ̀sọ̀ ṣe o. Má tẹ ní gìrìgìrì, rántí pé òun abáfẹ́lẹ̀ mú, ìyẹn kì í bàjẹ́ rárá. Ṣùgbọ́n tá a bá fagbára lé kókó mú ló máa ń jóni lọ́wọ́ o. Ìyẹn ogún.